A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Ah, kábíyèsí Elédùmarè, ẹlẹ́dàá Ìgbòho tún ti bẹ̀rẹ̀. Ìgbòho kì í ṣẹni téèyàn kọ́ lè take for granted. Ah, mo respect ẹlẹ́dàá bàbá yẹn. Ẹlẹ́dàá bàbá yẹn lè débi wípé ẹni tó bá bájà tiẹ̀ tán yányán. Kábíyèsí Elédùmarè. Ah, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dámì, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàpàtà. Ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rin ká ní arẹ́rin. Ẹlẹ́dàá Ìgbòho le. Mo respect ẹlẹ́dàá Ìgbòho, ó le gidi gan. Ah, mo máa ń sọ fún yín wípé èèyàn ní dalẹ̀ Ìgbòho kó má kọsẹ̀ ayé. Èèyàn kò ní bá Ìgbòho jà, ó tiẹ̀ ní bá Ìgbòho jà, ó lè bínú Ìgbòho kó má ṣẹlẹ́yà láyé, ó má ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá Ìgbòho tún ti ń jà báyìí. Fún ẹ̀yin tẹ́ bá gbàgbé, ẹ jẹ́ kí n fà yín sẹ́yìn díẹ̀. Gbogbo wa la mọ̀gbà tí wọ́n kọ́kọ́ arrest sí Sunday Igboho. A rí àwọn èèyàn tí wọ́n jáde tó ń fi Ìgbòho ṣe yẹ̀yẹ́. Ìgbòho ológun, kò ní kinní kan, ẹnu ló ní, ó ń parọ́ ni, kò ní kankan, kò ṣe gbá, kò ṣàwo. Gbogbo wa wá ń wò, torí pé èmi personally mo mọ̀ pé ìwọ ti ṣiṣẹ́. Ẹni tí a dẹ̀ mọ̀ tí mo fẹ́ lè sọ pé òun ló strong jù ní ìlú Ìbàdàn, tí ó kìí ṣe lára àwọn politician or government official, òun ni Auxiliary. Auxiliary, ẹ wo itú tó Auxiliary pa, ẹ wo bó Auxiliary ṣe wọnú àwa Yorùbá nation, ẹ wo bó Auxiliary bó ṣe rán àwọn ọmọọṣẹ́ kó lọ ṣe kòkòrò yánmọ́yánmọ́. Wọ́n pa kòkòrò, wọ́n tún gé orí ẹ̀ lọ, wọ́n ṣe oríṣiríṣi nǹkan kan ò ṣẹlẹ̀. Ìgbà tẹ́lẹ̀ ìyá Ìgbòho máa bẹ̀rẹ̀ sí ní jà. Á, kábíyèsí Elédùmarè, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ. Á, ẹlẹ́dàá bàbá yẹn le, ẹlẹ́dàá bàbá yẹn le. Ẹ wò nǹkan tó padà ṣẹlẹ̀ sí Auxiliary. The same Ìbàdàn, the same governor tó ń ti Auxiliary lẹ́yìn, tó ní kó máa ṣe nǹkan tó bá wù, this the same governor, òun náà ló padà bà yí Auxiliary jẹ́ fún ara ẹ̀. Ibi tá à ń lọ òjì, ibi tí mo yà sí ló pọ̀. Ẹlẹ́dàá Ìgbòho tuntun ti farahàn nísìnyí. Nígbà tí Ìgbòho dìde, gbogbo ara mọ̀gbà tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ, ẹ má bínú, mo sáré mu mi ni. Gbogbo ara mọ̀ ìgbà tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ara mọ̀ ìgbà tí wọ́n dìde. Ìgbà tí wọ́n dìde, wọ́n ń pa àwọn Fúlàní, wọ́n ń pa àwọn èèyàn lógúnlógún, wọ́n ń pa àwọn èèyàn lọ́gbọ̀nlọ́gbọ̀n ní gbogbo Ọ̀yọ́ State. Kò sí alágbára kankan tó lẹ́mìí láti dìde kóun fẹ́ gbèjà àwọn èèyàn. Not even politician. Politician gan pa lọ́lọ́. Àwọn tó ń pera wọn ní alágbára, tó ń pera wọn lólóògùn, tó ń pera wọn lólóríṣà, tó ń pera wọn ní nǹkan tí wọn ò tó, tó jáde síta, tó wọ aṣọ ògùn, tó wọ gbogbo ẹ̀, tó sọ oríṣiríṣi, gbogbo wọn mà lẹ́mìí àti dìde.
Ẹ̀rù ń bà gbogbo wọn, kò sẹ́ni tó fẹ́ kú. Ní Ọ̀yọ́ State, ẹ wò nǹkan tí ó níbi tí mò ń lọ o, torí tí mi bá sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹ ò ní mọbi tí mò ń gbọ́rọ̀ lọ. Tí bá kàn sọ nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí, tí n bá sọ fún yín, ẹ ò ní understand. Wọ́n ń pa àwọn èèyàn lógúnlógún, wọ́n ń pa àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ on a daily basis. Fúlàní àkọ́wọ́ ibì kan, wọ́n á pa ọgbà àwọn Yorùbá tó bá bá ń bẹ̀. Wọ́n á kọ̀ wọ ilé kan, wọ́n á pàyàwó, wọ́n á pọmọ, wọ́n á pọkọ, lẹ́yìn tó bá ti rí èkó tó ti bá wọn, tí wọ́n ti fi tipátipá bá wọn sùn tán. Ọmọ Adéyẹmọ wọ́n wá dìde, Chief Sunday Igboho wá dìde pé láyé ó tó gẹ́, ìtẹ̀ṣe tó ìtẹ̀ṣe lórí ilẹ̀ bàbá mi ó tó gẹ́. Ọmọ Adéyẹmọ dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní Ìbàdàn, wọ́n káwọ́ gbéra. Kò wá kí ń ṣe Ìbàdàn nìkan ló jàǹfààní Chief Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ máa like program yìí, ẹ máa share. Ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí ò ń ṣe pé ìfẹ́ ojú lásán, ẹ máa pín program yìí, ẹ máa share, kẹ máa comment, kẹ máa like. Bàbá wa Chief Sunday Igboho wá dìde, wọ́n ní ìròyìn Sálíù ó gbóná bí ìṣọ̀pọ̀nná. Kò sẹ́ni tó bí yàrá ìyá ẹ̀rẹ́ kó wọlé lọ bá Sálíù. Sálíù dẹ̀ ń jíyàn gbé, ó kó àwọn ajínigbé mọ́ra, ó kó àwọn ìkòlì mọ́ra. Tó bá jíyàn gbé báyìí, Sálíù ló máa gbowó tó máa lọ bá wọn pẹ́ ní ẹ wá lórí ilẹ̀ bàbá wa. Àwa ọmọ Yorùbá, àwa sunkún lọ bá Chief Sunday Igboho. Bá ṣe sunkún lọ bá wọn, àkọ́kọ́ ń pariwo àwọn lọ́ba lọ́ba, àwọn lọ́ba lọ́ba wà wò pé ta la lè rán níṣẹ́ yìí. Wọn ò rẹ́ ní bọ́dì ní gbogbo ilẹ̀ Yorùbá tí ó lè ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ pé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ránṣẹ́ pé wọ́n. Bàbá yóò dẹ̀ rò kankan ọ̀hún tí ẹ̀ rò pé àwọn lówó, àwọn lọ́lá, káwọn ní gbogbo nǹkan yìí. Wọ́n rò wọ́n ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú gbó káàkiri. Gbogbo àwọn bí táwọn Nigerian Army gan wọ́n jẹ́ kọ́wọ́. Bàbá mi ṣe Sunday Igboho pẹ̀lú àwọn èèyàn wọn kọ̀ọ̀kan, pẹ̀lú àwọn ọlọ́dẹ nǹkan, wọ́n dẹ̀ wọnú gbó, wọ́n dẹ̀ make sure wípé wọ́n lé gbogbo àwọn ajínigbé yẹn sá. Ẹ wò gbà tí Chief Sunday Igboho dìde, ẹ wo bí gbogbo àwọn Fúlàní bọ́ ṣe sá kóróbá kóróbá. Gbogbo àwọn Fúlàní ilẹ̀ Yorùbá, wọ́n ń load àwọn family wọn sínú tírélà, wọ́n ń kó wọn lọ sílẹ̀ Haúsá ni, torí pé wọ́n mọ̀ pé wọ́n mọ irú èèyàn tí Ìgbòho jẹ́. Now, ọmọ Ọ̀yọ́ State ni bàbá mi Chief Sunday Igboho. Lẹ́yìn tí wọ́n kúrò níbẹ̀, wọ́n tún wò pé níbo ni ó tún tough jù. Ọdún gbogbo ilẹ̀ Yorùbá ló tough o, ṣùgbọ́n wọ́n wò pé níbo ló tún tough jù tó jẹ́ wípé wọ́n tún ti ń pa wọ́n lógúnlógún, wọ́n tún ti ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ibi tí mò ń lọ ni mo dé yìí o. Wọ́n wò pé ibo ló tún ti ń pa wọ́n lógúnlógún, tí wọ́n tún ti ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Kábíyèsí Elédùmarè, ebi tí mò ń lọ ni mò ń dé yìí o. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé ẹ̀ka àpolówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ láìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́sí àwọn ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún láti ìgbẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ ní ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yìn tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti.
Egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àti egbò pọ́npẹ́lẹ́ ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Bí mo ṣe ń sọ lọ, ibi tí mò ń lọ gan, ibi tí mò ń lọ òun gangan la, ibi tá à ń lọ gangan la dé yìí. Bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tí wọ́n ṣẹ́gun àwọn tó ń jínigbé ní Ọ̀yọ́ State, gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tí kò lè lajú ẹ̀ lẹ̀ kó máa pa àwọn èèyàn ẹ̀, wọ́n kọrí sí Ogun State. Ibi tí wọ́n lọ gangan ni mo dé yìí o. Kéèyàn wá gbọ́rọ̀ eléyìí kó wá ní kò sọ lọ́hùn, á jẹ́ pé onítọ̀hún kò mọ ohun tó ń ṣe. Lẹ́yìn tí egbèrègbè tí ègbèrègbè, ẹ máa bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi bó síraṣíra, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibi tá à ń lọ gangan gangan la dé yìí, torí wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin tó bá máa bí nínú, ẹ jọ̀ọ́ ẹ má fi ṣe ìbínú. I just have to say it out. I just have to say it out. Nígbà tí bàbá wa Dr. Chief Sunday tí wọ́n wá gbọ́ pé bọ̀bọ́ kan náà wà ní Ogun State tó ń pa àwọn èèyàn. Ó ta ilé. Hello. Alpha. Mú apá. Àlàáfíà. Kò tí ṣiṣẹ́ náà o. Ṣé ìpẹ́ padà mú àmì live program? Alright, máa bẹ̀. So, bí mo ṣe ń sọ lọ, wọ́n wá kọrí sí Ogun State. Kódà kí wọ́n tó wá sí Ogun State, Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ̀rọ̀ kan nígbà tí wọ́n rí gudugudu méje yàyà mẹ́fà tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tí wọ́n rí gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe. Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún wọ́n ní kọ́lọ́hun tiẹ̀ fún àwọn ní irú èèyàn bíi Chief Sunday Ìgbòho lógùn State tó lè wà bá àwọn fọ, tí ó lè wà bá àwọn fọ gbogbo àwọn forest àwọn mọ́. Nígbà tí Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ yẹn tí bàbá mi Chief Sunday Ìgbòho gbọ́, àwọn lọ́balọ́ba kan ní Ògùn State wọ́n ránṣẹ́ pé bàbá ṣiṣẹ́ pé ẹjọ́ ẹgbà wa náà, wọ́n ń pa wá, a kò lè sọ̀rọ̀ síta ni, àfẹ́jẹ́ kó pa wá la ṣe dákẹ́, àfẹ́jẹ́ kó yọ wá kúrò nípò ọba la ṣe dákẹ́, ẹ jọ̀ọ́ ẹ ṣe ẹ mọ̀ ẹ dẹ̀ mọ̀ ọmọ aládìkún ọ jẹ́ nìkan tó jẹ́ wípé wọn kì í fẹ́ gbọ́ pé yà ń jẹ èèyàn. Bí wọ́n ṣe gbọ́ ẹkún àwọn lọ́balọ́ba yìí, wọ́n dìde àti ẹkún èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ògùn State ni mo wà. Gbogbo àwa ọ̀dọ́ tá wà ní Ògùn State, bó tiẹ̀ ti lè jẹ́ pé èmi ti wà pẹ̀lú bàbá before then, àwọn tàjọ jẹ́ ọ̀dọ́ wọn pariwo síta, bàbá gbọ́, bàbá dẹ̀ kọrí sógùn State. Ó ní sẹ́ríkì kan tó jẹ́ pé òun náà ó dàbí Sálíù, tó jẹ́ pé kò níṣẹ́ méjì bí kò ṣe pé kó bá àwọn ajínigbé dìpàpá, kó gbéyàn, kó wá gbowó, kó lọ bá wọn gbàálẹ̀, kó tí ẹ̀yẹ́ tiẹ̀ tún fẹ́ worse ní Ogun State. Bàbá mi Dr. Chief Sunday Igboho wọ́n dẹ̀ gbéra wọ́n wá sí Ogun State.
Wọ́n dẹ̀ bá wọn fọ gbogbo àdúgbò yẹn mọ́, wọn dẹ̀ láì pa síngó èèyàn kan ṣoṣo. Ní ìgbà tí wọ́n gbọ́, ìgbà táwọn Fúlàní yẹn fẹ́ tí wọ́n gbọ́, tí wọ́n rí wípé ah, Ìgbòho tí ń bọ̀ o, Ìgbòho tí ń bọ̀, tí wọ́n kọ́ gbọ́ lásán. Ẹ dẹ̀ mọ̀ pé tí bàbá wa ṣe Sunday Ìgbòho tó bá ń lọ sẹ́niwèé, iwájú ni bàbá máa ń wà. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. DAA Expression News, ẹ kú ètò Masbi, ẹ káàbọ̀ sórí ètò wa DAA Expression News. Mo kí yín, mo recognize yín. So bí mo ṣe ń sọ lọ, nígbà táwọn ẹ bá wa pín ètò, ẹ̀yin tẹ̀ wá YouTube, ẹ máa jẹ́ kí comment máa lọ, kó máa flow. Ẹ gbé fídíò yìí, ẹ gbé lọ fún Dàpọ̀ Abíọ́dún tó invite Chief Sunday Igboho sí Ogun State pé kó wá bá àwọn fọ Ogun State mọ́. Ẹ send fídíò yìí sí gbogbo àwọn tí wọ́n wà ní Ogun State, gbogbo àwọn aráàlú. Ó níbi tí mò ń lọ o, mi ti débi tí mò ń lọ o. Bàbá mi Chief Sunday Igboho, bí àwọn Fúlàní ṣe ń rí live video pé àkúpa tí ń bọ̀ l'Abẹ́òkúta, lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn Fúlàní ẹ bẹ̀rẹ̀ sí ní ya wọgbó, ọ́n kẹ́rù wọn. Bàbá mi Alimi, good morning Masbi, God bless you. Yorùbá nation must stand. Bẹ́ẹ̀ ìyẹn di dandan. Àwọn ará Ògùn State wá gbàbọ̀dè. Báwo ni wọ́n ṣe gbàbọ̀dè? Wọ́n gbàbọ̀dè in the sense that ǹgbà tí wọ́n mú, nígbà tí ìjọba tí wọ́n fi tipátipá tí wọ́n arrest bàbá wa Chief Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ògùn State, lẹ́yìn àwa tá à ń ṣe Yorùbá nation, àwa tá à ń ṣe Yorùbá nation nìkan, àwa nìkan ni a jáde síta, tá bẹ̀rẹ̀ sí ní pariwo. A bẹ̀rẹ̀ sí ní pariwo kétékété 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 kétékété. A pariwo débi pé a ṣe rally, rally upon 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 rally, pé wọ́n gbọ́dọ̀ fi Chief Sunday Igboho sílẹ̀. A ò rí ẹni tí ó kìí ṣara wa kankan kó bá wa pariwo. Nígbà tí wọ́n dẹ̀ ń jí àwọn èèyàn gbé ní Ogun State, bàbá mi Chief Sunday Igboho, wọn ò sọ pé àwọn tó bá ń ṣe Yorùbá nation nìkan làwọn fẹ́ rescue. Wọ́n rescue ẹ̀mí gbogbo àwa tá wà lógùn State ní, àtolóṣèlú àti Christian àti Muslim àti babaláwo àti gbogbo wọn àtàwọn lọ́balọ́ba. Kò sí anybody wọn tó rí nǹkankan ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń jíyàn gbé yẹn, not until tí bàbá wa Chief Sunday Igboho tó wá. Lẹ́yìn tí wọ́n wá sógùn State, tó wá fọ Ògùn State mọ́, Yorùbá nation no going back. So bí mo ṣe ń sọ lọ, at the end of the day, gbogbo àwọn ará Ògùn State tí wọ́n bá wá ṣe Yorùbá nation, wọ́n panu mọ́, wọn ò sọ kankan, wọn ò dá sọ́rọ̀ Ìgbòho mọ́, ọ̀dàkẹ́ ṣẹ́mú. Àwa tí à ń ṣe Yorùbá nation, àwa nìkan la ṣe ń pariwo, tí à organize rally, tá à ń ṣoríṣiríṣi, tá à ń pariwo free Ìgbòho, free Chief Sunday Ìgbòho. Chief Sunday Igboho is not a criminal. Ẹ máa kọ sí comment section. Mo mọ̀ pé fídíò tí mò ń ṣe yìí, àwọn tó máa gbé máa pọ̀, fídíò yìí dẹ̀ máa lọ fáà. Oore pẹ́, aṣiwèrè gbàgbé. Àwọn ará Ògùn State wá rò pé bóyá Ọlọ́run jẹ́ jìjìrì, Ọlọ́run wá ń fìyà kan jẹ wọ́n lọ́wọ́ báyìí báyìí. Ìyàtọ̀ Ọlọ́run wá fi jẹ wọ́n, mo máa play ẹ̀ nísìnyí, ṣùgbọ́n ìjọ torí Ọlọ́run, kí n tó play ìyàtọ̀ Ọlọ́run fi ń jẹ àwọn ará Ògùn State lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ jẹ́ ká dẹ́ka ìpolówó ọjà. A máa dé ẹ̀ka ìpolówó ọjà because tí bá ẹ máa rí nǹkan kan sí yìí kó máa ṣe o. Ẹ jẹ́ má bínú. Ok, ní ìgbà tí àìtí play ìpolówó ọjà, ẹ jẹ́ kí sáré play fídíò kan fún yín kẹ́ gbọ́. Ẹ máa rí pé ẹlẹ́dàá Chief Sunday Igboho ó ń fìyà jẹ àwọn ará bíi no be small, torí pé Ọlọ́run ọba kò kí ń ṣọba lábòsí.
Ọlọ́run wa kò kí ń ṣe ọba tó máa rán ni níṣẹ́ tó máa padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run ọba tiwa, ó máa ń dúró tán ni, ó máa ń dúró tán ti ẹnikẹ́ni tó bá rán níṣẹ́ ni. Kẹjọ má bínú, fídíò tí mo fẹ́ play fún yín náà, ẹ mọ̀ kó sọ fún yín pé kẹ́yìn èèyàn wa kẹ́ support wa ká lè ní system, but torí pé mi ní system ló máa fà á tí mo ṣe máa tó máa fi jẹ́ pé fóònù ni màá fi play fídíò yẹn. Ká ní pé ká ní mò ń lo system ni, kò bá ti dáa jù, ó máa wà more easier. Ẹ jọ̀ọ́ má bínú, mò ń insert ẹ̀ ni o, mò ń insert fídíò yẹn so that kílẹ̀ ní kan náà. Chief Sunday Igboho is not a criminal but a freedom fighter for gbogbo ọmọ Yorùbá. Mo sọ fún yín pé Ọlọ́run fìyà jẹ àwọn ará Ògùn State. Ẹ rò pé mò ń sọ̀rọ̀ àsọdùn? Gbogbo wa jọ máa fi etí wa gbọ́ nísìnyí. Ẹ máa wá rí wípé Ọlọ́run ọba ò kì í ṣọba, kò kì í ṣe ọba tó máa rán ni níṣẹ́ tó máa padà lẹ́yìn ẹni. Ọlọ́run wa ò ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ sáré play fídíò yẹn, òun náà ni mo fẹ́ play yìí. Òun kọ́ lélẹ̀, òun kọ́ rèé, òun kọ́ lélẹ̀. Ẹ̀hẹ́n, fídíò yẹn rèé, òun lélẹ̀, òun rèé. Ẹ máa bá mi share program yìí, ẹ máa bá mi pín program yìí torí Ọlọ́run. Mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn, mo fẹ́ jẹ́ kó gbọ́ fídíò yìí, mo fẹ́ jẹ́ kó jẹ́ lesson fún gbogbo àwa tí tó jẹ́ wípé tó bá ti ṣoore fún wa, a máa ń sáré gbàgbé ni. This is a big lesson. Nígbà tí mo sì ń dúró, kẹ máa fi share fídíò yìí, kẹ máa comment, kẹ máa like. Ẹ jẹ́ sáré play polówó ọjà kan. So tí bá ti wá play ẹ̀ tán, tí bá ti play ẹ̀ tán báyìí, mo fẹ́ bọ́ sí di fídíò yẹn ni. Tí bá dẹ̀ ti play fídíò yẹn tán, màá end the program kó má bàa gùn.
Ìrèdè ìrèdè fún gbogbo ènìyàn tó ń gbé ìlú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Ilé wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy Art. Kóre wọ̀lú Amẹ́ríkà. Àwọn ọkùnrin tí ìdákọ́lẹ̀ yọ lẹ́nu. Àfàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kọ̀ọ̀kan da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ? Lórí ẹ̀ ti wà. Wọ́n nílò láti kan ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀. Àti ìwọ obìnrin tó máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àdódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àdódùn ọlọ́ṣẹ́ wà. Àdódùn oní páúdà. Àdódùn oníkóró. Pẹ̀lú àdódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy Art. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí: +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò ga rárá. Ìrẹ̀rọ tẹ́lẹ̀ òdòdó dé African Remedy Art. Àwọn làgbà níbi ká ta àgbo ìbílẹ̀ tó yanrantí.
Ẹ bá wa pín kó lọ fà. Mo ti fẹ́ play fídíò yẹn nísìnyí. Nǹkan kan lẹ máa wá ṣe fẹ́mi o, mo fọlọ́run bẹ̀ yín. Àti play fídíò yẹn fẹ́mi ò kì í ṣe problem, bí kò ń ṣe pé kí information yìí circulate, kí àwọn èèyàn lè kọ́gbọ́n, kí wọ́n lè mọ̀ pé Ọlọ́run ò kì í ṣọba Alábòsí. Ẹ jọ̀ọ́, ẹ máa like fídíò yìí dáadáa. Ẹ máa like, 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 ẹ máa love. Ó wà very very important. This is going to serve as a big lesson, torí wípé téèyàn bá níkà méjì, á máa fẹ́ ẹyọ kan ṣera ẹ̀, á máa fi ẹyọ kan á fi ṣera ẹ̀. O ò lè níkà méjì kó fi méjèèjì fi ṣèyàn. Nísìnyí, àwọn ará Ògùn State tí Chief Sunday Igboho tí wọ́n dìde fún, tí wọ́n gbà lọ́wọ́ ẹni tó ń pa wọ́n, tó wá di pé wọ́n mú pé bàbá wa Chief Sunday Igboho yẹn, ó wá di pé torí pé àwọn wá gbà nílẹ̀, àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ wọ́n wá ń wá wọn káàkiri. Ìyẹn ìjọba Buhari àná. Ẹ wá gbọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ sí àwọn Ògùn State báyìí.
Fídíò. Mo kí ìjọba Ogun State, mo dẹ̀ kí gómìnà wa àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀. Bákan náà ni mo kí àwọn House of Assembly, àwọn local government chairman and others. Èmi jẹ́ kan nínú àwọn chairman CDA ní àdúgbò mi ní Mòwe. Orúkọ mi ní Timothy Agboola. So ìgbà tí wọ́n máa gbé palliative tán ní gómìnà nìkan fún CDA mi, òun lélẹ̀ tí gbogbo yín fojú rí. Tí mo bá sọ̀rọ̀ tó máa ṣòwò ojú mi, ìṣe pé mo sápamọ́ rárá àtọ̀, torí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà orí, pàápàá àwọn tó jẹ́ CDA member mi, kó má dàbí wípé chairman ti gba palliative àpò rice 20 àbí 10 àbí 5, ó wá ń fi ṣíbí pín fún wọn, because ní under mi, àwọn tó ilé tó wà lọ́ndà mi is more than 200, kí má ti sọ̀rọ̀ àwọn èèyàn tó ń gbé nínú ẹ̀. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ pín eléyìí fún gbogbo àwọn tí ó wà ní under CDA mi. So torí tó bá yá sí wọn ni wọ́n pín palliative. Èmi ò rí palliative kankan, mi ò mọ tá a fẹ́ fi eléyìí ṣe. Mi ò dẹ̀ mọ bí mo ṣe fẹ́ present ẹ̀ lójú àwọn CDA.
Ọlọ́run ló fìyà jẹ yín. Ọlọ́run fún ara ẹ̀, òun ló mọ̀ọ́mọ̀ dí pẹ̀lú yín. Ẹ̀yin dalẹ̀ ọmọ Adéyẹmọ.
Members ni àwọn tó wà lọ́dà So ló jẹ́ kí n ṣe léè kí gbogbo ayé lè pé Ògùn State ń ṣe bẹ́bẹ́ o.
Kẹ̀mọ́ bó ṣe ń lọ.
Wọ́n dẹ̀ ń tọ́jú àwọn èèyàn gan. Ẹ̀rí ẹ̀sẹ̀ gbé fún wa. So mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà rí, tó bá yá sí wa ní billions of naira àwọn fi ṣe kínní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wà lẹ́yìn wípé olóṣèlú ni kó máa bá lọ, àwọn kínní kó máa bá lọ náà lẹ̀ ti rí yìí o. So ohun tó ṣe fún wa lélẹ́yìí o, gbogbo èèyàn lè rí ojú mi. Mi ò ṣe ẹni tó sápamọ́ rárá àtọ̀, mi ò ṣe ẹni tó sápamọ́, ojú mi lélẹ̀. So mi ò mọ̀ bọ́n ṣe ní ká pín palliative eléyìí o fún gbogbo àwọn CDA òlélẹ̀ tí mo gbé dání. Bóyá agolo sọ̀rọ̀ ni kí n fi pín o, bóyá èèkánná ọwọ́ ni kí n fi pín, mi ò mọ ilé tí mo fẹ́ fi pín bẹ́ẹ̀. So òun lélẹ̀ gan. Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ Ògùn State yìí. Ìyà ń jẹ wá ń bíbà, kò sọ́nà, kò sí nǹkan kan níta wá lẹ́ gbé fún wa ní. Ọlọ́run á pè déédéé fún yín o. Ẹ ṣé.
Ẹ̀yin náà ẹ wò nǹkan. Ṣé tó bá jẹ́ wípé nígbà tí bàbá wa Chief Sunday Igboho wọ́n jáde síta, wọ́n kọ́kọ́ gbà ẹ̀mí yín là lọ́wọ́ ẹni tó fẹ́ pa yín, tó bá jẹ́ pé nígbà tí wọ́n mú Chief Sunday Igboho, kí ẹ̀yin ará Ògùn State, ẹ̀yin tẹ́ bá wa ṣe Yorùbá Nation, tẹ́ jó lóṣèlú, kẹ́tì ẹ̀ wá wò pé ah, nǹkan tí bàbá yìí ṣe fún wa, a ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀, kẹ má wàá gbàgbé ẹ̀. Ẹ sọ fún mi, tó bá jẹ́ pé wọ́n ti fi Chief Sunday Igboho sílẹ̀, tí gbogbo wa pariwo, ta organize protest, tá pariwo kíkan kíkan, ṣọ́ máa limit life yín sí irú nǹkan báyìí? Wọn ò ní limit life yín, ṣùgbọ́n ẹni tó bá ti ní ká méjì, á máa fẹ́ ọkọ tó kù ṣera ẹ̀. Ẹ lọ sí ilẹ̀ Haúsá, kẹ lọ wo palliative tí wọ́n pín fún wọn. Ẹ lọ sí ilẹ̀ Haúsá, kẹ lọ wo palliative tó pín fún wọn. Special bag eléyìí ò tún kí ń ṣe báàgì kan o, kélé ò lè ju bí àbí 5 kg lọ àbí 10 kg nílẹ̀ Haúsá.
Báàgì ńlá, báàgì rice ńlá pátápátá yẹn, ó tún wá jẹ́ special bag tí wọ́n fi máa ń kó ẹ̀wà. Wọ́n fi rice síbẹ̀, ó kún bá ẹ̀wà. Báàgì ńlá kan, special bag tó máa fi kó ẹ̀wà ńlá tó máa ń ga tó yìí, ó di méjì. Òun lọ fún orí kọ̀ọ̀kan. Tẹ bá jẹ́ márùn-ún nínú ilé, orí kọ̀ọ̀kan máa gba rice báàgì kan, ẹ̀wà báàgì kan. Wọ́n ń jẹ́ kó yé yín wípé àwọn yẹn ló ní Nàìjíríà, àwọn yẹn ní citizen Nàìjíríà, àwa táwa ń bíbà ẹrú làwa. Nǹkan tí wọ́n jẹ́ kó yé wa nìyẹn. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwa tí wọ́n ń jà fún gan, a ò jà fúnra wa. Àwa tí bàbá wa Dr. Chief Sunday Igboho, bàbá wa Professor Adébánjí Akíntóyè, nígbà tó jẹ́ wípé àwa fún ara wa gan, a ò ṣe kí ni, a ò kún wọn lọ́wọ́. Ṣèbí ọmọ wọn ló wà lórí oyè wọn Nàìjíríà, ebi ló máa pa gbogbo wọn kú. Ìyá mi mo dúpẹ́ làwọn ẹ̀ parọ́. Ṣèbí àwọn ni ẹ wo bó ṣe ṣe rally fún olóṣèlú nígbà tẹ́lẹ̀ṣàn dé. Olóṣèlú tó ti ń wò yín láti jọ ọjọ́ yìí, tí Fúlàní jí yín gbé, tí wọ́n fi tipátipá bá àwọn ọmọ yín sùn, tó ń ṣoríṣiríṣi, ẹ ò ṣe kankan sí o. Àwọn olóṣèlú yẹn ò ṣe kankan, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní pé wọn ò mọ̀ yín. Ọlọ́run wá gbé ọmọ Adéyẹmọ dìde fún yín tó jẹ́ kẹ́ gbárùkù tí kẹ má jẹ́ kí wọ́n fojú wọn rí rédèrèdè kankan, kẹ má jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí wọn. Ṣe ni gbogbo yín panu mọ́ bí pé kankan ò ṣẹlẹ̀. Ẹ wá expect pé nǹkan tó máa Adéyẹmọ tó tí ó bá yín, tí nǹkan tó ń jàjà ẹ̀ fún yín, ẹ expect ẹ pé kẹ́ rí lọ́wọ́ àwọn tí wọn kí ẹ̀. Báwo ni ò bá ṣe dá tọ́lọ́jọ́ èní tó bá jẹ́ pé gbogbo àwa ọmọ Yorùbá tá wà lógùn State, kí gbogbo wa dìde jíká? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìgbà tó fẹ́ gba ẹ̀mí mi ni mo sá kúrò ní Ògùn State. Ẹ mọ nǹkan tí wọ́n ṣe fún mi ni, wọ́n poison mi, wọ́n wá ká mi mọ́lé. Ẹ̀yin tẹ́ tí ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, kẹ́ mọ bó ṣe ń lọ. Wọn ò fẹ́ òtítọ́. Lára àwọn nǹkan tèmi realize ní ìwọ̀nba ọgbọ́n ọmọdé mi ní Ògùn State yẹn, ibi tó bá ti wà lọ ń lọ. Tó bá dẹ̀ pé ibi tó bá ti wà lẹ́ ń lọ, dẹ́ ẹ máa rọ́jú kẹ máa múrù nǹkan báyìí mọ́ra. Ẹ rọ́jú. Ṣèbẹ́ ilẹ̀ sọ pọ́ mọ yín ni, ṣèbẹ́ ilẹ̀ gbé sórí oyè. Ẹ má pariwo fẹ́ anybody, ẹ má pariwo síta. Ṣèbí wọ́n tiẹ̀ sì fún yín, ṣèbọ́ sì fún yín lélẹ̀. Ẹ mọ̀ pé ẹlẹ́dàá Ìgbòho ló ń fìyà jẹ gbogbo yín. Ẹlẹ́dàá Ìgbòho ni ẹni tó jẹ́ pé àtọmọdé, àtàgbà, àtọba, àtolóṣèlú, àti everybody lẹ àti gómìnà fún ara ẹ̀ lẹ́ ń sọ pé kọ́lọ̀ jẹ́ kí Ìgbòho wá sógùn State, kí Ìgbòho wá gbá ìlẹ̀, tẹ́ ń sunkún, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Bàbá ìwà wa tán wá jà fún yín tán, at the end of the day, kí lẹ rí ṣe? Kí lẹ rí ṣe sí? Ṣèbí ibi lẹ fi sán fún, ibi lẹ fi sán, ibi lẹ fi sán fún Ìgbòho. Ẹ fòre san oore fún. Ó máa da ẹ jáde síta nísìnyí kí gbogbo wa jọ bẹ̀rẹ̀ sí ní pariwo ní comment section. Ẹ bá mi gbé fídíò yìí lọ fún Dàpọ̀ Abíọ́dún, ẹ bá mi gbé fídíò lọ fún Ṣèyí Mákindé, ẹ bá mi gbé fídíò yìí lọ fún Aláké, ẹ bá mi gbé fídíò yìí lọ fún Olúbàdàn, ẹ bá mi gbé fídíò yìí lọ fún Aláàfin ẹnu Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá mi gbé fídíò yìí lọ fún Àwùjalẹ̀, ẹ bá mi gbé lọ fún Ọba Gbàgùrà, Olówu, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọba Àkórí, Àkárìgbò, Ọba Ṣàgámù. Ẹ bá wa gbé lọ fún wọn. Ẹ gbé lọ fún àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá kí wọ́n ronú sọ́rọ̀ tí mò ń sọ yìí, kí wọ́n mọ̀ pé àwọn làwọn pe Ìgbòho, kò kí ń ṣe Ìgbòho ló pera ẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ pé Chief Sunday Ìgbòho pé kó wá gbà yín. Wọ́n wá gbà yín tán, tó wá fẹ́ yíwọ́, gbogbo yín wá yí, gbogbo yín wá kọ̀yìn sí wọn. Àti ẹ̀tún wá rí Yín tẹ lọ stage àwọn kan tẹ ní kọ́ máa tí ẹni kọ́ máa check bàbá wa Bánjí Akíntóyè, kọ́ máa check bàbá wa ṣe Sunday Igboho, kò make any sense. Ìwọ tó bá sọ pé ẹ mò ń bá wọn ṣe Yorùbá Nation, ṣùgbọ́n mi ìtẹ̀lé Ìgbòho, mi ìtẹ̀lé Bánjí Akíntóyè, mi ìtẹ̀lé bàbá Professor Bánjí Akíntóyè, gbàgbé, olóṣèlú ni ẹ. Either you like it or not. Ẹ má gbàgbé, mo sọ fún wa pé WhatsApp number mi ti change. Wọ́n ti block WhatsApp number mi, wọ́n ti report ẹ̀. Mi mọ reason why tí wọ́n fi report ẹ̀. Ara àwọn tí wọ́n fẹ́ òtítọ́ náà ni. Mo ti gbìyànjú gbìyànjú láti gbà padà. Ẹ̀yin tẹ́ bá ti ń try láti reach mi tí ẹ ò rí mi bá sọ̀rọ̀, ẹ contact mi sórí +229 57747970. Tẹ́ bá pe nọ́mbà yẹn, máa rí mi bá sọ̀rọ̀. Ẹ lè pè mí sórí +229, kí ni mo pè? +229 57747970. Nọ́mbà mi nìyẹn. Ẹ pè mí, kẹ́ bá mi sọ̀rọ̀. Tẹ́ bá ní information tẹ́ fẹ́ fún mi, ẹ send ẹ̀ sí nọ́mbà yẹn. Tẹ́ bá ní kankan tó ń ṣẹlẹ̀ ní agbègbè yín, tẹ́ mọ̀ pé kò bójú mu, kò bá làákàyè mu, ẹ pè mí. Ọmọ yín ni mí, màá bá yín gbé síta lọ́fẹ̀ẹ́ lófò. Tàbí tẹ́ bá ní advert, ìpolówó ọjà tí ò tako Yorùbá Nation, ẹ pè mí, ẹ pè mí, á bá yín gbé síta. Tẹ́ bá ní kankan tẹ́ fẹ́ jẹ́ ká pariwo síta, ẹ sọ, ẹ jẹ́ ká gbọ́, a máa gbé yẹ̀wò. Tó bá jẹ́ nǹkan tí ò ta kò nǹkan tá à ń ṣe, a máa bá yín gbé síta. Yorùbá Nation, no going back. Ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń wò mí YouTube, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ dẹ̀ turn notification yín so that bàbá ṣe ń drop ní new video, ẹ máa rí. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat and super like.